Fúlàní ti jẹ́wọ́ o, Fúlàní ti sọ̀rọ̀ o. Ẹ̀yin àgbààgbà wa ńlẹ̀ Yorùbá, ṣé tòótọ́ ni? Ṣé tòótọ́ nìkan tí Fúlàní sọ? Fúlàní ní gbogbo yín pátápátá làwọn máa ń fún lówó. Fúlàní ní kó tó lè di wípé àwọn gbilẹ̀ sí ibi táwọn bá wà, àwọn ti sanwó fáwọn àgbààgbà wa, àwọn ti sanwó fáwọn ọba tó bá wà ńbẹ̀, àwọn ti sanwó fáwọn baálẹ̀ tó wà ńbẹ̀, àwọn ti sanwó fún ẹnikẹ́ni tí ìbá jẹ́ olórí community yẹn tí ó jẹ́ ọmọ Yorùbá. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Ẹ̀yin àgbààgbà, kí la ṣe fún yín? Kí la ṣe fún yín tẹ torí ohun tí ẹ fẹ́ jẹ, tẹ bá ohun tó yẹ káwa jẹ́ tẹ ń bà jẹ́? Gbogbo èèyàn ló mọ̀ wá wípé iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa nílẹ̀ káàárọ̀ oòjíire. Kí ló dé, ẹ̀yin bàbá bàbá wa, ẹ̀yin àgbààgbà wa, tẹ sọ wá di ọ̀lẹ, ẹ sọ wá di alápá má lè ṣiṣẹ́, ẹ wá sọ wá di ẹrú Fúlàní tó jẹ́ pé gbogbo owó tààrí oúnjẹ Fúlàní la lọ́ fi ń jẹ? Ṣé tòótọ́ nìkan táwọn Fúlàní bọ́ta tí wọ́n ń sọ yìí? Ẹ̀yin ìyá yìí, bàbá mi, ẹ káàbọ̀ sórí ètò. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, ojú tẹ fi ń wò mí kò ní fọ́ o, etí tẹ fi ń gbọ́ mi kò ní di o, aburú ò ní ṣẹlẹ̀ sí yín o. Ogun location 9 tí ń ṣe orílẹ̀-èdè ìlú Nàìjíríà kò ní jà yín o. Ẹ ní wá rí un gbé sọnù bí ò ṣe bí ọmọ o. Eléyìí ká màmá ó lágbára o. Fúlàní bọ́ síta, wọ́n sọ̀rọ̀. Mo wá fẹ́ kí a ṣe kí ni, kí a flashback. Wọ́n ló jọ gàtẹ́ gòjọ gàtẹ́, ó fẹsẹ̀ kan tiro. Ẹ jẹ́ ká jọ rò nǹkan tí ọmọkùnrin yìí tó máa sọ. Máa play fídíò náà, ẹ máa gbọ́. Kẹ́ wá jẹ́ ká farabalẹ̀, ká jókòó, ká jọ ràròjinlẹ̀ lé lórí wípé ọ̀rọ̀ yìí máa ń jọ bẹ́ẹ̀ ní tòótọ́, ó máa ń jọ òun. Ṣé mọ̀ pé níjọ́ kínní àná, níbi ọdún 1 sọ́dún 2 sẹ́yìn, wọ́n mú Fúlàní kan ní Ogun State, ní Ogun State, tó lọ́ọ́ fi ẹran jẹ oko. Nígbà tí Fúlàní yẹn máa sọ, ó ní àwọn ti sanwó fún Aláàfin Ọ̀yọ́, àwọn ti sanwó fún Aláàfin Ọ̀yọ́, àwọn ti sanwó fún kábíyèsí. Àwọn tí wọ́n dẹ̀ mú wọn ló yá kó pè. Ẹ̀yin èèyàn, ẹ má gbàgbé o. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ gbọ́ incident yìí, mo fi títóbi ọba Ẹlẹ́dùmarè tó ní ẹ̀mí mi, mo fi búra fún yín, ọ̀rọ̀ tí mo sọ yìí kì í ṣe àròsọ o, fídíò ni o. Nígbà tí wọ́n fi ń lọ pa wọ́n, pa wọ́n, pa wọ́n, tó lọ ń ká wọn mọ́lé ní Ogun State, ìgbà yẹn ní incident yẹn ṣẹlẹ̀ tí wọ́n fi yarí nígbà yẹn wípé àwọn ò fẹ́ Fúlàní mọ́ ní ìlú àwọn, bí wọ́n ṣe ń fi ẹran jẹ oko. Ìgbà yẹn ni fídíò yẹn jáde o. Ẹ̀yin tẹ́ bá rántí, ẹ bá mi kọ sí comment section so that àwọn tí wọn ò bá wo fídíò yẹn, wọ́n á lè rí comment yẹn, wọ́n á lè mọ̀ pé òótọ́ lọ̀rọ̀ tí Lady K ń sọ, kì í ṣe àròsọ, kò dẹ̀ ṣe propaganda, kì í ṣe àròsọ, kì í ṣe propaganda. Tí àwọn tó mú Fúlàní yẹn dẹ̀ sọ wípé ó yá kó pe kábíyèsí ní ojú ayé, wọ́n dẹ̀ ń fídíò kábíyèsí Fúlàní báyìí. Fúlàní dẹ̀ kí fóònù mọ́lẹ̀, ó dẹ̀ ń pe ọba aládé tó fún wọn ní permission láti máa da ẹran tí wọ́n san owó fún. Gbogbo wa màlárí fídíò yẹn gbà yẹn. Mo fẹ́ kẹ́ mo kàn fi ṣeré kẹ́ lè má dé ní o. Nígbà tí ẹ bá ń gbọ́ fídíò tí mo fẹ́ play fún yín, bí Fúlàní ṣe jẹ́wọ́ wípé àwọn òdédé máa wọ inú oko wa, àwọn ti sanwó fún àwọn àgbààgbà, pé kò síbi tí Fúlàní bá tẹ̀dó sí tí ò ní sanwó fún àwọn àgbààgbà tó wà ń bẹ̀. Mo wá fẹ́ ká wá rò ó jinlẹ̀ with my own little experience tí èmi náà ti rí. Èyí tẹ̀mí rí, èmi ò rí pé wọ́n fún wọn lówó, ṣùgbọ́n wọ́n fún wọn ní màálù. Wọ́n fún wọn lórí ìlú yẹn, wọ́n fún ní ọmọ màálù tó dẹ̀ ń pọ̀ sí ìga Fúlàní, tí àwọn èèyàn náà fi gain ground. Mo ti experience yẹn rí, mo forúkọ bo ibẹ̀ yẹn láṣìírí. So ó jẹ́ kí n ní belief wípé òótọ́ ni fídíò tí mo fẹ́ play fún yín, òótọ́ lọ̀rọ̀ tí ẹni tó sọ̀rọ̀ bẹ́ẹ̀ sọ. Ẹ just one minute, ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo ní call ni, mo sáré receive call yẹn. Ẹ̀hẹ́, èyí tá à ń sọ lọ, ibo la bá dé ná? Ok, ṣé ó wá lè jẹ́ pé ohun tí Fúlàní wa bọ́ síta tó ń sọ pẹ̀lú gbogbo nǹkan tá a ti rí, ṣé bó ṣe rí nì? Tó bá jẹ́ pé bó ṣe rí nì, àwọn àgbààgbà wálẹ̀ Yorùbá wọn ò ṣe dá o. Ẹ̀ ń tìtorí ohun tẹ̀yin fẹ́ jẹ àti ìrọ̀rùn titi yín, ẹ̀ ń fìyà jẹ gbogbo ọmọ Yorùbá, ẹ̀ ń sọ àwọn ọmọ Yorùbá sínú Ìgbèkùn. Ẹ wá gbọ́rọ̀ burúkú tó wá ń jáde lẹ́nu Fúlàní, tó túmọ̀ sí wípé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, pàápàá àwọn àgbààgbà each community tí àwọn Fúlàní ti ń fi ẹran ń dà wá láàmú, àwọn àgbààgbà community yẹn ló fún àwọn Fúlàní ní priority. Àwọn ló fún wọn ní priority láti lè máa fi wá ìyà jẹ wá, láti lè máa dà wá láàmú, láti lè máa fi ojú wa rí rẹ́dẹ̀rẹ́dẹ́, láti lè sọ wá di ọ̀lẹ alápámáṣiṣẹ́, láti lè sọ wá dẹni tí ò mọṣẹ́ ṣe. Àwọn àgbààgbà wa ní ẹ̀yin inú ẹ gbọ́rọ̀ burúkú lẹ́ni Fúlàní. Fúlàní ní pé ká má bú àwọn. Hey. Fúlàní ní ká má sọ̀rọ̀ sáwọn, ká má sọ wípé àwọn yọ wá lẹ́nu ní àgbègbè ní ìlú. Wọ́n ní káwọn tó lè tẹ̀dó sí ìlú, àwọn ti ṣe ojúṣe àwọn, àwọn ti lọ bá àwọn àgbààgbà, àwọn ti settle wọn, àgbààgbà community yẹn. Tí ó bá wá jẹ́ wípé irọ́ ni bọ̀bọ̀ Fúlàní ìpani, ẹ jẹ́ ká tún wà wò báyìí. Why tí àwọn àgbààgbà Fúlàní, sorry, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, why tí wọn ò lè jà fitafita nígbà tá à ń pariwo pé Fúlàní ń fi ẹran jẹ oko? Kí ló dé tí baálé ò láṣẹ àti stop wọn? Kí ló dé tí kábíyèsí ò láṣẹ àti stop wọn wípé wá, ẹ má bàlú jẹ́ mọ́ mi lórí, ìlú mi ni mo wà, ẹ má da àwọn èèyàn mi láàmú? Tí ìta bá lé ní ilé là ń sá wá. Tí Fúlàní bá kọ̀ mí, tí ogun Fúlàní bá dé, Yorùbá ẹgbẹ́ mi ló máa gbà mí. Àwọn ìran ti tèmi, àwọn ni mo máa rí tó máa dúró tì mí. Why tí àwọn bàbá wọn tí wọn ò lè ṣe? Á jẹ́ pé òótọ́ ni wọ́n ti ń gba rìbá. Ẹ ṣèyẹn lé ní. Ẹ̀kejì, ẹ wo ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn àgbààgbà community, àwọn baálẹ̀, àwọn ọba, wọ́n mà ní màálùú lọ́wọ́ Fúlàní. Èmi mà mọ̀, mi ò tẹ̀lé sọ yọba tí mo mọ̀ tó jẹ́ pé títí di èní bá ṣe ń ké yanyanyan tó yìí, Fúlàní ló sì ń bá wọn tọ́jú ẹran, Fúlàní ló ń bá wọn da ẹran wọ̀gbẹ́ wọ̀gbóró tí wọn ò rí nǹkan kan ṣe sí. Ẹ wá jẹ́ àjọgbọ́n ohun tí ọmọ Fúlàní yìí sọ, ká wá máa tẹ̀síwájú. Mo wá bẹ̀ gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ̀yin ẹni bí ẹni, èèyàn bí èèyàn, ẹ̀yin ọmọ kanlẹ̀ kóòtù òjíire, ẹ̀yin Afẹ́nifẹ́re, Afẹ́nifẹ́ ìran mi tí ẹ̀ ń wo ètò yìí, ẹ bá mi share ẹ, ẹ bá mi pín wọ̀ gbogbo ayé. Ẹ jẹ́ kó délé kó dóko, ẹ jẹ́ kó dé gbogbo ibi tó yẹ kó dé. Ẹ jẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé àwọn tí ẹ̀yin ń lọgun wípé ẹ má bá wọn wí, ẹ má tọ́ wọn sọ́nà, because gbogbo ọ̀rọ̀ tá à ń sọ sáwọn ọba wọ̀nyí, à ń tọ́ wọn sọ́nà ni o. A ò fẹ́ kọ́ ṣègbé ni o. À ń mú wọn kúrò lọ́nà parun ni o. À ń ṣí wọn níyè ni. Àwa ò bú ọba, àyájú sọ́ba, a sọ̀rọ̀ ságbàlagbà, nítorí àwọn òyìṣẹ́ ọmọ àlè. Àwa kàn ṣí wọn létí ni, à ń ṣí wọn létí ni, nítorí pé kí ni? Àwa lo Panasharp, àwa ò lo Panadol. Century títí wà ìkéde ní century sọ̀rọ̀ sókè ni, century shine your eyes, century jí má sùn, tó bá sùn ó léwu. Now, ẹ bá wa gbọ́rọ̀ látẹnu ọmọ Fúlàní, ẹ bá wa gbọ́.
Wait, did you know that 95% of the Fulanis that you are seeing in your village, we always used to pay your traditional rulers before we landed into your village? But some of you guys don't know anything about it. But seriously, any Fulani that you can see in your village, or any Fulani that can spend like 1 to 3 or 5 months in your village, I see it what they used to pay your traditional rulers. So we used to pay them money before they will allow us to like to stay like 1 to 3 months in their places. But if like we you just pass, they will not collect them. But if we will come and spend like 3 to 4 months, we must pay them. So I know some of you guys don't know about it. So we used to pay your traditional rulers. Serious about. I know I see so many people are saying we are going around in the bushes that we did not own. Which I say we used to pay for it. Ask your traditional rulers. I swear we used to pay them. If we will spend like 1 to 2 to 3 months, we'll go and find them. We'll give them money, they'll collect before we will see, we care about we will stay. So stop saying we are going around with our cows in your bushes and we're not giving you guys anything, which it is wrong. We are paying. We are paying, I say. Zam.
Ẹ gbọ́ nǹkan tí Fúlàní yẹn sọ. Ó ní we are paying, we are paying. True to God I swear. Only because some of you are saying we are going inside bush up and down.
Before we can stay in your state, in your community for 4, 3, 5 months, I swear we don pay your traditional ruler. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ṣé tòótọ́ ni? Àwọn ń pariwo àfẹ́ fún ṣe ti rí ìdí tí wọn ò ṣe lè stop wọn? Ṣe ti rí ìdí tí wọn ò ṣe lè lé wọn? Nígbà tí Fúlàní bá dé, tí kábíyèsí àbí baálẹ̀ tó gbọ́ pé tó àwọn Fúlàní kan mà kóra wọn wọlé, wá ní ẹ lọ pè wọ́n wá. Nígbà tó bá dé palace, wọ́n á dá wọn jókòó, wọ́n á ní kí lẹ wá ṣe? Ẹgbẹ́ kábíyèsí wàhálà ní ẹ̀wọ́n gbé ní ìlú yín ni, ìlú yín ó dáa gan, a ti gbọ́ òkìkí títí yín pé èèyàn dáadáa ni ẹ̀yin, àwa fẹ́ wá bá yín dòwò pọ̀ ni. Kábíyèsí ẹ má ṣe o, Lady K mi fẹ́ sọ̀rọ̀. Àwọn náà bá ní kò sí wàhálà, kí ni ẹ̀tọ́ tó máa san fún wa láàfin? A bá ní kábíyèsí, ẹ má worry, èmi máa gbé owó ńlá fún yín, máa fún yín ní ọmọ màálù. Ọmọ màálù ló fi ba títí ọ̀tá wa jẹ́lẹ̀ Yorùbá o. Ọmọ màálù ló fi gba àṣẹ kúrò lẹ́nu àwọn traditional ruler wa. Ọmọ màálù òun ló fi sọ wá sínú hílà yìí lo táwọn àgbẹ̀ ò lè lọ sóko mọ́ o. Ọmọ màálù òun ló fi kó wa sínú wàhálà. Fúlàní mi àti ẹ̀tún wá ṣe títí títí, á ní kábíyèsí, máa fún yín ní ọmọ mi obìnrin kẹ̀kẹ́fẹ́. Fúlàní tó fún yín lọ́mọ obìnrin lójijì, kí ni plan ẹ̀? Kí ni aim ẹ̀? Ìjẹ́ mọ plan ẹ̀? Ìjẹ́ mọ aim ẹ̀? Ṣe ti ríbi tí ogun tí ń jà wá ní ilẹ̀ káàárọ̀ òjíire tó yẹ ká mójútó? Ṣé ẹ ti rí ọba tó ṣe kọ́ńtàkọ́ńtà níjọ́ kìíní àná tó lòun ò fẹ́ rí Fúlàní mọ́ lágbègbè òun, ọmọ àgé tí ọmọ balẹ̀ a máa rí lórí social media, máa fi create awareness pé kọ́ ohun tó ṣe fódìdí orí adé. Àwọn ò gbàgbẹ́ tẹ́lẹ̀ nìyẹn o. Gbogbo àwọn tó kù, ẹni tí wọn ò sọ̀rọ̀, ẹni tí wọn ò dá sí. Ẹ wo itú tí Fúlàní ń fi àwọn àgbẹ̀ pa. Ká mà wá tí gbọ́ pé òkè o, ní Yewa North o, kábíyèsí bẹ́ẹ̀ o, ó ṣíjú sí àwọn Fúlàní tó wà ń bẹ̀, ó lé wọn kàbàkàbà, wọ́n sá kíjokíjo. Ìjẹ́rìí kíwà kó ṣẹlẹ̀ abẹ́ gbọ́pọ̀kẹ́ o, nìbàdàn o, ní Màídúgùrí, ní kíní kan kìnì kan o, àwọn Fúlàní tó wà ń bẹ̀, kábíyèsí bẹ́ẹ̀ ti lé wọn. Ẹ lè gbọ́ àṣírí tó wà ń bẹ̀ ní Fúlàní tú síta ẹ̀, àṣírí tí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, àwọn traditional ruler, tí wọn ò ṣe lè lé Fúlàní kúrò lórí ilẹ̀ Yorùbá. Àṣírí náà lẹ ti gbọ́ tí ọmọ Fúlàní ti tú síta ẹ̀. Ohun tó wà ń bẹ̀ ló tú síta ẹ̀. Ẹni tó tún sọ fún yín pé wàláì, I swear with God, àwọn ń san owó, àwọn ń san ìṣàkọlẹ̀. Ẹ wo tí wọ́n bá mú Fúlàní mi, tó bá mú dé palace mi, kábíyèsí á ní ẹ ṣe jẹ́jẹ́, ẹ fi sílẹ̀, sùúrù la máa fi ṣèdájọ́ ẹ̀. Alọ́lẹ̀ máa dẹ̀ gbọ́ ẹ̀ ní màá ní gbábọ̀ mọ́. Yóò bẹ jí, ẹ má sùn. A ní anybody, a ní olùgbèjà, a ní traditional ruler kankan tó lè fight our battle unless we fight our battle fúnra wa. A ní supporter kankan ní ilẹ̀ Yorùbá tó lè wò wá ṣe láàánú. A ní olùrànlọ́wọ́ kankan ní ilẹ̀ Yorùbá. Yorùbá, ẹ jí, ẹ má sùn. Èyí tá finá sórí òrùlé sùn, ó ti tó gẹ́. Èyí tá tọra wá ti tó gẹ́. Èyí tá dára wá láàmú ti tó gẹ́. Tí a bá tètè wá wọ̀rọ̀ kan fi ṣe àdá, bó ṣe máa máa lọ ní ṣe bẹ́ẹ̀ rí ohun tó ṣẹlẹ̀. Ẹ ti rí ṣí kó ọ̀ ń bọ̀ wá kó gbogbo yín ní Nàìjíríà. Gbogbo ẹ̀yin tẹ́ wo fídíò tí mo ṣe, tẹ́yìn náà bá mi praise orúkọ Ṣinkó tí mò ń jẹ́, ẹ ṣé o. Èmi sì mo ti lórúkọ Ṣinkó kàṣí. Lady K náà sì ni, K náà ni, mi ò sọ K nù. Mi ò ṣe kí ni, mi ò sọ K nù. K náà ni kàṣí Ṣinkó name mi nìyẹn. Ohun tó lè mú àwọn Ṣinkó tí wọ́n lè gba plane níwèdí president yín, ẹ mọ̀ pé lẹ́tìkẹ́. Gbogbo ohun tó yẹ kí wọ́n bá wa fi owó ṣe ní ilẹ̀ Nàìjíríà, wọn ò fowó ṣe. Gbogbo ibi tó yẹ káwọn àgbààgbà ilẹ̀ Yorùbá jókòó sí, wọn ò jókòó sí. Odidi Dàpọ̀ ẹ̀, governor Ogun State, ìyẹn tó lọ fi odidi state, ó lọ fi yáwó lọ́wọ́ Ṣinkó. Ẹ tí gbọ́, ẹ lọ wo lórí YouTube mi, ẹ bá ń bẹ̀. Ẹ rí tí mo kọ́ sí topic ẹ̀ ní wípé wọ́n ti gba plane nídìí President Tinubu. Ṣinkó ti gba plane nídìí Tinubu. Ẹ lọ gbọ́ àṣírí tó lágbára níbẹ̀, ẹ mọ bó ṣe ń lọ. Ẹ wò lórí YouTube mi, kẹ wo ibi.
Padà wá bára wa lọ́jọ́ tòní. Kẹ́ wo ibi tí àwọn àgbààgbà tí wọ́n tì wá dé, ẹ wo ibi tó sún wá dé, ẹ wo orú iná burúkú tí wọ́n fi ń jó wa. Ibẹ̀dẹ̀ làwa kan jáde tá à ń tẹ̀ àti gbìyànjú àti ṣí ẹ̀yìn kan níyè. Ibẹ̀ lẹ́yìn kan sì ń sọ wípé nà láì wọ́n Nàìjíríà lè fẹ́ kú sí. Ó wá ṣe ni láàánú wípé tí ẹlẹ́ṣẹ̀ yìí bá bẹ̀rẹ̀ sí ní jẹ ìyà, ẹ̀yin ẹlẹ́ṣẹ̀ aláìgbọràn tá à ń sọ fún yín wípé kò sí olórí kankan fún wa ní ilẹ̀ Yorùbá, kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá leader, kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá traditional kankan leader níbì kankan lọ́wọ́ tá wà yìí. Àfi tá a bá bọ́ lóko ẹrú la máa tó mọ̀ bóyá a ní traditional ruler àbí a ní Yorùbá leaders. Tí ẹ̀yin kan wá ṣe kí ni tẹ́jọ́yè ẹlẹ́ṣẹ̀, ó wá ṣe ni láàánú wípé ẹ̀yin ẹlẹ́ṣẹ̀ ẹ̀ gbọ́ ẹ̀ gbà, ṣùgbọ́n tẹ́lẹ́ṣẹ̀ yìí bá bẹ̀rẹ̀ sí ní jìyà, olódodo wa máa nípìn níbẹ̀. Òun ló ṣe ṣe ni láàánú, ló ṣe dùn ní jọjọ, òun ló ṣe dùn ní jọjọ. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ sí àwọn ìyá lọ́jà, bàbá lọ́jà. Ẹ wo bí wọ́n ṣe pack ọjà àwọn ẹni ẹlẹ́ni. Ìjọba tún ń ta ẹyin fún ará ìlú nígbà táwọn aráàlú sì lọ́ ń rà níbì kan. Ah, Nàìjíríà, nǹkan ti ṣe yín ẹ̀ tí moscos. Nàìjíríà lèmi náà, nǹkan ti jọ ṣe gbogbo wa àti moscos, but èmi ti moscos náà. Àwa tá à ń ṣe Yorùbá Nation ti moscos, àbí mo parọ́ ni? Àwọn tí ò ṣe Yorùbá Nation ni wọ́n ti moscos. Nígbà tí a whole federal government tí wọ́n ń ta ẹyin, ẹyin gígẹ, ẹyin ẹdìyẹ, àwọn à ń bẹ lọ́n ti dẹni tí ò lè ta ẹyin. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, tẹ́ bá lọ sínú traffic, ẹ máa rí àwọn ìyá lọ́jà, àwọn youth, ọmọ máa kiri: "Ẹrẹ́yìn sísè o, mẹ́ta ₦50, ẹrẹ́yìn sísè mẹ́ta ₦50. Ẹ wá rẹ̀yìn, ọmọ ẹlẹ́yin ń kíyìn o, ìyá ẹlẹ́yin ń kíyìn o, ẹrẹ́yìn gbígbóná, ẹ jẹ́ yín kẹ́ mọ́ mi sí." Wọ́n máa polówó kiri. Tẹ́ bá fẹ́ wọ mọ́tò travel báyìí, ariwo ẹyin ló máa pa sí yín létí. Tẹ́ bá ń lọ nínú mọ́tò travel báyìí, ẹyin làwọn èèyàn máa bó jẹ wọ̀mùwọ̀mù. Òórùn ẹyin máa gba gbogbo inú mọ́tò kan ní. Ẹlòmíì tí ó bá lọ́kàn á fẹ́ lè máa bì fún òórùn ẹyin nínú travel bus, nínú mọ́tò travel. Òórùn ẹyin ò ní jẹ́ kéèyàn gbádùn, ó máa máa rùn tìtìtìtì ní níbi tó gbọ̀pọ̀ dé. Tó bá ti rẹyin mẹ́ta ₦50, tó mú pure water ₦5 sí, wàá yó. ₦60 nígbà yẹn ní Nàìjíríà, wàá jẹun nínú mọ́tò dé travel tó ń lọ, ikùn á le. Tó bá ti ra pure water méjì, ẹyin mẹ́ta, ₦50, that is ₦60. Bó mọ́tò bá ti rìn sọ̀rí kan, wàá bò kan sẹ́nu, wàá jomi sẹ́nu, wàá mú pure water kan sí. Bó bá tún rìn ṣúáṣúáṣúáṣúá, wàá tún bó ẹyin kan, wàá tún jù sẹ́nu, wàá tún rìn ṣúẹ́ṣúẹ́ṣúẹ́ṣúẹ́, wàá tún bò kẹta, wàá jù sẹ́nu, wàá momi sí, àyàn á gbé ẹ débi tó ń lọ. Ṣùgbọ́n nísìnyí, ọlọ́wọ́ ló ń jẹ ẹyin, ẹyọ kan ti di ₦200 ní Nàìjíríà. Ẹ wá wo bí federal government bó ṣe ń ta ẹyin. Àwọn tó ló ń ra ẹyin gan, wọ́n ń jẹ́ kó yé wa wípé àwọn ń ra ẹyin ní 3,800 per crate. Federal government ń ta ẹyin crate ní 4,500. Ẹ wálẹ̀ lólórí ní Nàìjíríà. Ẹ rí pé nǹkan ti ṣe wá jìnnà. Ẹ jẹ́ agbọ́rọ̀ látẹnu àwọn yẹn lẹ́yìn. Àti gbọ́ tọmọ ọmọ kí ló lòun ń jẹ́ ẹ, ọmọ Haúsá. Àti gbọ́ títí ẹ̀, ó wá tún kù tàwọn yẹn lẹ́yìn báyìí. Ẹ jẹ́ agbọ́ títí wọn náà yóò bẹ́ẹ̀ jí.
Ẹyin rẹ̀ four five níjọba ń tà fún wa, four five. Àwọn tá a lè ń tà, ń tà ní three eight, à ń tà three five. Ṣé ìjọba nìyẹn? Wọ́n dẹ̀ ní ká fọkàn balẹ̀. Ìjọba fúnra wọn mọ́tò, wọ́n ń tà ní three four four five. Ṣé yẹn dáa? Wọ́n dẹ̀ ní ká fọkàn balẹ̀. Rent ti di 80,000. Keg òróró ti di, ó ti di fẹ́ ẹ̀ ₦70,000. Ẹ jẹ́ ṣàánú wa o. Epo ti wọ́n, ẹ jẹ́ ṣàánú wa o. Ẹ ṣàánú wa o. Four five ẹyin, crate ẹyin four five. Kí ló dé four five? Ẹ jẹ́ ṣàánú wa, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa.
Ẹyin di 4,500 crate látọwọ́ federal government. Federal government tún tẹyin. Federal government ó ń tẹyin. Ẹyin tó jẹ́ wípé ẹni tó bá ti ní ₦600, kí tẹ̀ ní ₦600, ẹni tó bá ti ní 400 or 300, ó máa tajà ní Nàìjíríà nígbà kan. Tó bá ní ₦400, wàá lọ ra one crate of egg, wàá bọ̀, wàá ra ike ọlọ́mọrí white, wàá kó síbẹ̀, wàá lọ tà lẹ́gbẹ̀ẹ́ mọ́tò, wàá lọ tà lẹ́gbẹ̀ẹ́ passenger bus. Ọmọ àti gbàgbá lórí àwa mẹ̀kúnnù. Wọ́n ti gba ọjà lórí mẹ̀kúnnù báyìí sí. Federal government ló tún tẹ̀yìn.
Ẹ̀yin ò tún ṣe business mẹ̀kúnnù mọ́. Tó bá yá, mẹ̀kúnnù ò ní rí pure water gọtà mọ́ báyìí. Ṣèbí pure water náà ti di ₦50 per one, pure water ₦5, ó di ₦50. Ẹ̀rí páyé ti tán, ẹ̀rí pé Nàìjíríà ti tán. Kí ló wá fẹ́ kí mẹ̀kúnnù máa ṣe fi jẹun nígbà tó jẹ́ wípé federal government ló tún ń ta ẹyin adìyẹ? Kí ni wọ́n fẹ́ kí mẹ̀kúnnù kó máa jẹ? Tá a bá dẹ̀ sánsì, ẹ̀yìn kan á ní ká mórí wá ká gbòòrò, ẹ̀yìn kan á ní ká fò ká nìṣó. Ẹ wo bí tí abára wa dé. Where are the leaders? Where are the traditional leaders? Why tí wọn ò lè bọ́ síta kí wọ́n sọ̀rọ̀ fún mẹ̀kúnnù? Wọ́n ti jẹ dòdò, wọn ò lè sòdodo. Òdodo ti sọnù lẹ́nu wọn, dòdò ló kù lẹ́nu wọn, dòdò ń dá wà. Ẹ gbọ́ ariwo tí àwọn ìyálọ́jà yẹn pa. Wọ́n ní keg òróró ti di 70,000 ní 2021 December, nígbà tí mo fẹ́ ṣe Thanksgiving Àbọ̀dé College of Education. Èló ni mo ra òróró King, the best oil in Nigeria, the best vegetable oil, òróró Kings? Mo ra 30 litres, mo rà ní 25,000 ní ọjà Sábó ní Kòròdú. Kí n tún júwèé ibi tí mo ti rà fún yín. Ọjà Sábó ní Kòròdú ni mo ti ra òróró Kings, Kings yellow keg, not 10 litres o, not 20 litres o, 30 litres. I bought it 25,000 pẹ̀lú owó keg. Kò sí pé wọ́n ní lọ sanwó keg o. Seal one tí wọ́n seal ẹ̀ pa, ₦25,000. Ẹ wá wo sísìn, wọ́n ló di 70. Bí àwọn ìyá yẹn gan ṣe mistake ní, bóyá 90,000 ló fẹ́ sọ. Ẹ dẹ̀ sì sọ wípé Nàìjíríà máa da. Nàìjíríà ṣó move forward for good ni àbó move forward for bad lójoojúmọ́? Where are the traditional leaders? Wọn ò lè sọ̀rọ̀, wọ́n ti jẹ dòdò, wọn ò lè sòdodo. Wọ́n ti gbowó lọ́wọ́ kékeré Fúlàní, wọ́n ti gbowó lọ́wọ́ ńlá Fúlàní, wọ́n gbowó lọ́wọ́ local Fúlàní, wọ́n gbowó lọ́wọ́ federal Fúlàní. Wọn ò lè sòdodo. Ẹ wojú ilẹ̀, ẹ wẹnu ọkọ́. Báwo ni mẹ̀kúnnù ṣe fẹ́ survive? Báwo lẹni tó ní apá tó mọṣẹ́ ṣe ṣe fẹ́ ṣiṣẹ́ mọ́ nílùú Nàìjíríà? Gbogbo ọjà àwọn ẹni ẹlẹ́ni, àwọn custom ló ń gbà á. A sì ń gbé yẹn náà bọ̀ kí fídíò yìí má gùn jù. Fídíò yẹn náà ti wà ńlẹ̀. Àwọn custom dẹ̀ já wọlé. Ẹni tí wọ́n kó 80 bags of rice lọ́wọ́ ẹ̀ ní last month, wọ́n tún lọ ṣọ́ọ̀bù ẹ̀ this month, wọ́n tún lọ kó 50 bag of rice. Ẹ jọ, account wo lẹ́ni yẹn fẹ́ kọ́ sí? Báwo ló ṣe fẹ́ survive? Gbogbo àwọn oníráìsì ti fọ́ síta, gbogbo wọn ti ń ké yẹ́yẹ́yẹ́. Oníkálukú wá ń ṣírò iye rice tí custom tí wọ́n ń gbé mọ́tò wọlé tí wọ́n wá ń gbà ní ọwọ́ àwọn èèyàn kan ní wọ́n ti gba rice ₦10 million ní ọwọ́ òun. Account wo lẹ fẹ́ kí woman yẹn kó kọ́ sí? Ṣe fẹ́ kó lọ́ọ́ máa ta ìdí ni? Àǹtẹ̀ bá dẹ̀ rí this woman, kò ń ṣe ẹni tó bá wọn proud. Ìyálọ́jà ni mí, olówó ni mí. Ẹ wá wo bẹ́ẹ̀ ni ẹlẹ́ni ṣe bara jẹ́, bó ṣe ń ké yòòyò, bó ṣe ń napá tó nẹsẹ̀ wípé custom ti gba rice ₦10 million ní ọwọ́ òun. Ṣé Nàìjíríà government ń tún ayé àwọn èèyàn ṣe nàbọ̀ ń ba ayé àwọn èèyàn jẹ́? Nàìjíríà politicians, ẹ sọ fún mi ọ̀nà tí wọ́n fi gbà tún ayé àwọn èèyàn ṣe ní ìlú Nàìjíríà bí kò ṣe pé wọ́n ba ayé jẹ́. Governor Ogun State tó lọ yá $74.5 million ní China, tó fi di pé wọ́n seize private jet China bẹ́ẹ̀, private jet Nàìjíríà mẹ́ta ní China sísinsìn. Ẹbẹ ẹbẹ ẹbí mi léèrè, ẹ bá mi bi governor Ogun State léèrè wípé kí ni wọ́n fi $74.5 million tí wọ́n lọ yá ní China, kí ni wọ́n fi ṣe? Àwọn kóòtù ti dá sí o. Ẹ̀yin tẹ̀sí wánà láì ẹ, international court ti bá wọn dá sí. Ó ti bá China àti Ogun State government àti Nàìjíríà, ó ti bá wọn dá sọ̀rọ̀ tó wà lẹ̀. Àlọ́ máa wá kó everybody sẹ́ẹ̀ gbó. Ẹ wo, wọn á kó everybody táyà. Nítorí ẹlẹ́mí náà ti mọ̀ wípé kò yọ mí sílẹ̀. Mo ti change orúkọ mi sí Kanshin. Kanshin ni káyìn náà tètè lọ́mọ wá China name yín sílẹ̀, because Nàìjíríà ò lè dá mọ́. Kò síbẹ̀ ṣe lè ṣe, àfi tí ẹ bá pín nìkan lẹ̀ ní di China property. Àfi tó bá break Nàìjíríà lẹ́ẹ̀ ní di China property níyà ò ní jẹ yín. Gbogbo àwọn tó yẹ kí wọ́n là, kí wọ́n lálùyọ, kí wọ́n jẹ́ kí ilé iṣẹ́ kó wà nílùú, ẹ wo àwọn business woman yìí, kí wọ́n employ àwọn èèyàn síbi business wọn, káwọn èèyàn máa ṣiṣẹ́. Gbogbo wọn ní custom àtọlọ́pàá àti this àti that ni wọ́n ti sọ dẹ́dún arinlẹ̀. Wọ́n ti sọ wọ́n dẹni tí ò níṣẹ́, wọ́n ti sọ wọ́n di ẹni tí ò ní business. Business woman mi tó jẹ́ pé ó ní sales girl márùn-ún, 10, ó ti dẹni tí ò lè gbàjú sales girl ẹyọ kan lọ mọ́, nítorí wọ́n ti kó gbogbo ọjà lórí ẹ̀, wọ́n ti sọ di ahoro, wọ́n ti sọ ṣọ́ọ̀bù ẹ̀ dáhoro. Kò sí nǹkan kan mọ́ ní ṣọ́ọ̀bù ẹ̀.
A dẹ̀ ń sọ fún yín pé Yorùbá, ẹ jí, ẹ má sùn. This is the right time fún wa. Ẹ ń tẹ̀lé, ó máa dà, àwa ló kàn. Aṣẹ̀débẹ̀ ni, ẹ ṣẹ̀débẹ̀, ẹ ṣẹ̀débẹ̀. Ẹ wo àlàkọjá àwọn èèyàn láàrin 15 months. Ẹ wo nǹkan tí àwọn èèyàn face. Wọ́n ní ojú tó bá máa bá ní kalẹ̀ kò ní ti àárọ̀ ṣepin. Saturday tó bá máa dá, Friday lẹ́tí máa mọ̀. Saturday tó máa sunwọ̀n, Friday lẹ́tí máa mọ̀. Ó yẹ kẹ́ ti mọ̀ wípé ìjọba Tinubu kò lè sunwọ̀n láti àárọ̀ di alẹ́. Ẹ lè gbádùn ọjọ́ kan níbi ìjọba Tinubu. Adẹ̀ ṣàlọ̀ṣàlọ̀, adábọ́dábọ́, ẹni amóríwáká gbọ̀hùn. Now everybody go chop breakfast ṣáyó. Ọlọ́run àgbààgbà yín wọn tó bẹ́ẹ̀ kọ́ sọ̀rọ̀ because wọ́n ti gbowó. Ẹ̀yin ìyá yìí, bàbá, ẹ wá ra body cream tó gbáski láti iléeṣẹ́ Danari Skin Care. Ẹ̀yin tẹ́ bá mọ method tẹ́ máa fi lò, ẹ jẹ́ kí n gbọ́, máa já yín síbẹ̀ ṣe máa lò. Ẹ̀yin tẹ́ bá mọ method tẹ́ máa fi lò, máa já yín síbẹ̀ ṣe máa lò. Ẹ̀yin ṣàlọ́ra product yẹn. Ẹ lè débẹ̀ kẹ́ sọ pé set tí Lady K lò lẹ́fẹ́ lò: face soap, face cream, body soap, body cream àti face cleanser. Mi ò lo oil o. Tí n bá lọ lo oil, mo jẹ́ ẹ̀yìn bàbá Àyọ̀ká, ẹ máa béèrè pé Àyọ̀ká gbàwó ló wá dẹni tó lọ wẹ́nu machine báyìí. That is why I don't use the oil. But ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ wẹ́nu machine, ẹ má wulẹ̀ lọ́nu machine, ẹ lọ lo oil lọ́dọ̀ iléeṣẹ́ Danari Skincare, kẹ́dẹ̀ ra ọṣẹ sí. Ẹ̀yẹ kan sọ fún wọn ní wípé ẹ fẹ́ dàbẹ́ tó lọ wẹ́nu machine, wọ́n á fún yín ní product tẹ́ máa lò tí ò dẹ̀ ní jẹ́ skin yín, tí ò ní affect skin yín. Àṣírí yẹn ó wà lọ́wọ́ wọn. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lo product iléeṣẹ́ TL Natural Herbal, gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí jẹ̀díjẹ̀dí, ẹ nídìí diabetes, ẹ nídìí manpower, ẹ nídìí alẹ́, ẹ nídìí gbogbo ẹ̀ gbogbo ẹ̀ àfàtọ̀, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Ẹ̀yin tẹ́ bá wá nídìí àwọn aṣọ, bàtà, báàgì tó wà pa, ẹ̀yin náà gbá mi láago. Iléeṣẹ́ Unique ní ìlú Japan, wọ́n wà bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe investment, tẹ́ wish àti ní business sí Nàìjíríà, ẹ jẹ́ kí n ṣàṣírí ajé yẹn fún yín. Ajé á dẹ̀ fi lé gbogbo wa ṣe bùgbé, ajé á fi ọ̀nà wa ṣe bùgbé. Àní báráyé fọwọ́ tì, àní bá wọn kí ajé kú àtijọ́. Ajé máa máa sùn, á máa jí, á máa dàgbà sínú ilé wa ni. Àṣírí ajé yẹn ní ẹ lọ ṣe investment sí iléeṣẹ́ Ọlábànjí Farm. Tẹ bá ṣe investment sí iléeṣẹ́ Ọlábànjí Farm, 2 2 years agreement ni. Kò wá sí iye tẹ bá fi ṣe investment yẹn ní 2 years. Ọjọ́ tó bá ti pé 2 years, ẹ máa gba gbogbo owó yín padà tẹ bá ti fẹ́, àfi tẹ bá fẹ́ further mọ̀. Ṣé wá rí kó tó wá dìgbà yẹn, every six six months lẹ́ẹ̀ máa gba gain yín. Ẹ̀yin tẹ bá ṣe investment 500,000, every six six months ẹ máa gba 80 80,000, 80 80,000, 80 80,000, 80 80,000. Ẹ máa gbà fún 2 years. Ṣe rí pé 2 years yẹn gan, 500,000 yìí ti fẹ́ pé. Tí 2 years yẹn bá ṣe wá ń pé báyìí, tẹ gba 80,000 ẹlẹ́kẹrin yín, ẹ tún wá gba gbogbo 500,000 yín padà. Ibi tó wọ́n ti wọlé fáwọn èèyàn sí nìyẹn o. Kò sẹ́ni tó ń ṣe pé jẹ́ ń ṣẹ̀ṣẹ̀ lọ́dá business kan lẹ̀ sí Nàìjíríà mọ̀, because owó tí wàá ná sí no be small thing. Àwọn tó mọ wéè ló mọ wéè. Ẹ lọ invest sí iléeṣẹ́ tó ní ẹsẹ̀ nílẹ̀, iléeṣẹ́ tó mú yes yes yes, tó gbá ski. Tẹ bá fi 100 million invest sí iléeṣẹ́ Ọlábànjí Farm, owó tó máa máa wọlé fún yín every six six months, ẹ wò ó, kí 2 years tó pé, wàhálà, 100 million yín á ti fẹ́ pé padà. Tí 2 years yín bá dẹ̀ tún pé, ẹ̀ tún gba 100 million yín. Tẹ́ bá ti ní interest mọ́, tẹ́ bá dẹ̀ sì fẹ́ further mọ̀, ẹ nìṣó lẹ̀, ẹ ṣáà máa sign agreement pé yes, mo tún tọwọ́ bọ̀wé. Àwọn eléyìí ò dẹ̀ ń ṣe ní tẹ́yìn máa ẹ̀ṣẹ̀ lé kiri. Àwọn eléyìí ti ní orúkọ. Bí èmi Lady K Àyọ̀káàdé, bí mi ò ṣe fẹ́ kórúkọ mi bàjẹ́, bẹ́ẹ̀ làwọn eléyìí náà fẹ́ kórúkọ wọn bàjẹ́, because wọ́n mọ iye orúkọ wọ́n dẹ̀ build orúkọ wọn, ó dẹ̀ rinlẹ̀ káàkiri gbogbo àgbáńláyé. So ẹ lọ invest sí iléeṣẹ́ Ọlábànjí Farm, kẹ́ mọ̀ pé rere ni Olúwa nínú ẹ̀pẹ́ nínú àdúrà. Ẹ mọ̀ fìkan ránṣẹ́ sí Lady K. Mo dẹ̀ trust pé àdúrà lè máa fi ránṣẹ́, ẹ dẹ̀ máa fẹ́ mi náà ní ìdá 10. Mo di ṣọ́ọ̀ṣì nìyẹn o. Ẹ̀wọ̀n yẹn máa wọ pé rẹ́rìn ìkàwé tún ní Lady K èyí tó wá yí ẹnu sẹ́gbẹ̀ẹ́ báyìí. Kó lè dá náà ni. Mo ń ṣeré ni, mi ìbéèrè dá 10 o, mi ò béèrè dá 10 o. Mo ń ṣẹ̀fẹ̀ ni o, ẹ má take it personal o.
Ẹ̀yin oní content sọnù, ẹ má lọ fi ṣe content. Ẹ̀fẹ̀ ni mò ń ṣe o, mò ń ṣeré. Ẹ̀yin lẹ́ máa gbowó yín o, kò sí nǹkan tó kàn mí, kò sí. Ọkàn mi balẹ̀ pé ẹ̀ lè lọ ṣe investment sọ́dọ̀ Ọlábànjí kí wá kẹ́mi sókè, àbí kẹ́ máa fi fóònù lémi kí pé Lady K sórí wàhálà tó kó wa sí. Àìmọye àwọn tó ti gba orí platform lọ ṣe investment síbẹ̀. Ìjọ tó bá ti lọ ṣe ni mo ti mọ̀ mọ́. Wọ́n dẹ̀ jẹ́wọ́ wọn lọ pàṣípàṣẹ. Ọlọ́run ò dẹ̀ jẹ́ kí anybody pè mí rí pé Lady K, ibi tó ti ní ká lọ ṣe investment báyìí kásà báyìí káwòdì, Jehovah mi ò jẹ́, ẹni mímọ́ Israẹli ò dẹ̀ ní jẹ́ tí Jésù ó fi dé. So ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe investment, tẹ́ wò wípé ah, business dẹ́ ó wù mí kí ní business sí Nàìjíríà ẹ, ṣùgbọ́n kò sálàmójútó, kò sẹ́ni tẹ́ lè trust, ẹ ṣàrà gbá Ọlábànjí lágo, ẹ jẹ́ kó yé wọn aláyé, mo fẹ́ ṣe investment, bó jẹ́ jani, bó jẹ́ lẹ́dẹ̀ ni, bó jẹ́ dìyẹ. Ẹdìyẹ nísìn hot cake, ẹdìyẹ tá à ń jẹ tá à ń jẹ ń jù dànù bíbá ìsìn, ó ti di cocaine ní Nàìjíríà. Ó ti di kí ni mo pè? Ó ti di cocaine. Cocaine lẹ́dìyẹ ní Nàìjíríà sìn. So tó bá yẹ pé òun lẹ invest lé lórí, ẹ máa gba cool money yín pàṣípàṣẹ. Bó jẹ́ ja náà ni, owó yẹn á máa lọ pàṣípàṣẹ. Oúnjẹ òkúta Nàìjíríà sìn yìí o, because ebi òun panú kọ́rọ̀ mi ò wọ̀. Bó kú ẹlòmíì kú last card ẹ̀ yóò yà mọ̀ fi jẹun síkùn ni. Oúnjẹ òkúta. So ẹlẹ́dẹ̀ òkúta, ẹja òkúta, ẹdìyẹ òkúta, ẹ lọ invest sí iléeṣẹ́ Ọlábànjí Farm as much as you like. Ìbá jẹ́ 10 million, ìbá jẹ́ 5 million, ìbá jẹ́ 2 million. Àti lẹ́ni tó 500,000 tó fi bá wọn invest yìí, nígbà tó rí bó ṣe dùn tó, ó gọ́wọ́ sí ni pé eléyìí máa mú yes, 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 eléyìí fìyàn lọ́kàn balẹ̀. Àwọn ọlọ́mọ máa fowó lé yín, kì í ṣe ilẹ̀ máa fi fóònù lé wọn kiri pé ẹ lọ́ ẹ kújọ́ mẹ́ta o, àmọ́ màá ní kí rán yín létí ni, ó mà tún ti pé 6 months lé ní ẹ̀ tí send owó mi sí mi. Kò sí yẹn bẹ́ẹ̀ o. Ṣé dá máa jí láàárọ̀ ọjọ́ tí 6 months yín bá pé, agreement date yín, tẹ́ bá ṣe ń mú fóònù yín tẹ́ ń wò báyìí, alert ilẹ̀ ti rí bẹ́ẹ̀ pé wọ́n ti bá yín forward owó yín sí account yín. Bí iléeṣẹ́ Ọlábànjí Farm bó ṣe operate nìyẹn. So ẹ̀yin tẹ́ bá wá nídìí phone number gbogbo àwọn tá polówó yìí, WhatsApp number mi lẹ̀ ń wò lójú screen. Kì í ṣe dandan kẹ́ ẹ pè mí, ẹ kàn lè text mi pé Lady K, mo need phone number Danari Skincare. Lady K, mo need phone number TL Natural Herbal, mo fẹ́ kókó mi máa ṣiṣẹ́ dáadáa, mo fẹ́ lo àgúnmu flat tummy, mo fẹ́ lo oògùn diabetes, mo fẹ́ lo oògùn jẹ̀díjẹ̀dí. Ẹ kàn rọra TL Natural Herbals number. Mi ò fẹ́ mọ ohun tẹ́ fẹ́ rà ń bẹ̀ tó rẹ́ lómi ìtìjú ẹ, ó lè jẹ́ alẹ́ gidigba ni, mi ì fẹ́ mọ̀. Ẹ lọ bá wọn kẹ́ pè wọ́n. Tó bá dẹ̀ jẹ́ pé Ọlábànjí lẹ fẹ́ bá dòwò pọ̀, ẹ̀yẹ kan ra text mi bákan náà, máa fún yín phone number tọ́lábànjí. Tó bá dẹ̀ tún wá jẹ́ wípé iléeṣẹ́ fabric náà ni ẹ fẹ́ ra aṣọ, iléeṣẹ́ Unique, ẹ fẹ́ ra purse, ẹ fẹ́ ra bàtà set, ẹ pè mí bákan náà, máa fún yín ní phone number títí wọn náà. Ojú òní tiwa. Tó bá dẹ̀ jẹ́ ministry Lady K lẹ fẹ́ support, ẹ̀yin yẹ́yìn bàbá ẹni wówó tì, ọwọ́ yóò ní kọ́ sàlẹ̀ àpò ibi tẹ́ tí mo àgbà náà ní wọ̀bẹ̀. Ẹ ṣe kí ni ẹ tó akọ́kọ́, Lady K, send your account number. Ẹ má bínú, ẹ̀yin kan rá kọ́ sí pé Lady K, send your account number. Bó jẹ́ Zelle, bó jẹ́ PayPal, bó jẹ́ Cash App, bó jẹ́ Nàìjíríà account, ẹ̀yin ṣàkọsí Lady K, send your account number. Má ti mọ̀ wípé fẹ́ tọ́jú ọmọ yín ni. Ẹ̀yin náà dẹ̀ fayọ̀ jẹun ọmọ ní agbára Ọlọ́run. Gbogbo ibi táwọn ọmọ tiyín náà bá ń dé, wọn máa pàdé aláàánú. Iṣu ọmọ ajiná fún yín jẹ, ògo yín àtò, ògo àwọn ọmọ yín tàn. Bẹ́ẹ̀ ṣe fẹ́ kógo Lady K kú, because ẹni tó fún mi lówó kò fẹ́ kógo mi ó kú ni o. Wàláì, that is my own belief. O fẹ́ dológo àná ni, àwọn ọmọ yóò ní dológo àná. Aburú ò ní ṣẹlẹ̀ sí yín, ìpọ́njú ò ní dé bá yín, ìdààmú ò ní dé bá yín. Ẹ ní fẹ̀yìntì sunkún ọmọ. Ẹrù tábíamọ kì í tún wọn ní bá mi gbé ká gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi mọ́lé. Abiyamọ tòótọ́, ìyá Àyọ̀ká, lágbára Ọlọ́run níwá yín tì. Ògo yín kò ní dògo àná. Àwọn ọmọ yín wọ́n máa pàdé olóore ní àṣẹ Èdùmàrè. Ẹ ṣeun gan o. Ẹ ìyá Àyọ̀ká ní UK, mo kí yín, ẹ ṣé gan ni. Ọlọ́run á jẹ́ kí fídíò mi kó dọ́dọ̀ yìí kẹ́ wò. Ẹ ṣé, ẹ kú tọ́jú mi. Ẹ̀yin ìyá Àyọ̀ká l'Amẹ́ríkà náà, ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Ẹ̀yin ìyá Àyọ̀ká káàkiri àgbáńlá ayé, kó má dàbí pàṣíà ẹ̀ àti ti Canada, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín náà. Gbogbo yín náà nìyá mi, gbogbo yín pátápátá, gbogbo abiyamọ Yorùbá Nation tí kì í ṣàbíàgbà, gbogbo yín ni ìyá mi. Gbogbo bàbá Yorùbá Nation, gbogbo yín ni bàbá mi, gbogbo yín ni bàbá Àyọ̀ká. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ subscribe sí YouTube channel wa, ẹ tẹ notification bell, ẹ lè máa gbádùn àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan. Kẹ́dẹ̀ má gbàgbé láti bá baby of the house, baby of Yorùbá Nation, kẹ́ bá mi share ètò. Ire o.